Ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí ni wọ́n ń pè ní restitution.
Jẹ́wọ́ rẹ̀ ní gbangba.
Nǹkan tó ń pè ní restitution ni wípé bóyá kò ti fẹ́yàwó kan tẹ́lẹ̀, kó wá padà fẹ́yàwó míì, kó wá lọ fàyè rẹ fún Jésù, ó wá lọ́ọ́ fẹ́ ntọ́ ọ̀fẹ́ yẹn mọ́, ẹlẹ́ẹ̀kejì yẹn ọ̀fẹ́ mọ́, tàbí kó bá kan ṣe márẹ́ẹ̀jì ṣùgbọ́n kan méjèèjì ti bímọ fún ọkọ, wá lọ́ọ́ fẹ́ kan mọ́, ó ní wọ́n ń pè ní restitution.
Ló Gbà wá ní Prophet tó jẹ́wọ́ rẹ̀ gbangba.
Ó jẹ́ ṣọ́ra rẹ. Ẹ jẹ́ ká wọnú Bíbélì. Abrahamu, ìyàwó mẹ́ta sí mẹ́rin ni bàbá wa tán pè ní bàbá àgbàgbọ́. Abrahamu, ìyàwó mẹ́rin ló fẹ́ sí mẹ́ta.
Nígbà
Ibi tó tún ṣe dé gan, Abrahamu tó fẹ́ Kẹ̀túrà.
rẹ̀ gbangba.
Ṣùgbọ́n Bíbélì jẹ́ kó yé wa wípé Abrahamu jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run. Ọlọ́run pè Abrahamu ní ọ̀rẹ́ rẹ̀, ó sì rí ojú rere gbà.
Gbà wá
Ẹ má gbàgbé o pé ìyàwó mẹ́ta ni Abrahamu ní o. Ẹ jẹ́ ká lọ wo Mósè nínú Bíbélì. Ìyàwó tí Mósè ní kì í ṣẹyọ kan, ìyàwó méjì ni Mósè ní, ó sì tún rí ojú rere gbà lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká lọ wo Noah. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń tàn wá jẹ ní o. Ẹ jẹ́ kí n sọ òótọ́ kinní kan fún wa lónìí. New Testament ló da Bíbélì rú.
Dádì tó
Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa. New Testament òun ló da Bíbélì rú.
Rẹ̀ ní
Òfin Paul sì lọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń tẹ̀lé.
Gbà ní gbangba.
Aya kan, ọkọ kan, òfin Paul apostle ni.
Agbára rẹ̀
Tẹ́ bá wo New Testament, òfin Jésù ọ̀pọ̀ nínú New Testament, òfin Paul ló pọ̀ nínú New Testament.
Ń gbà wá ní gbangba.
Òfin Paul yìí sì rèé, ó ti kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ṣìnà.
Gbà wá ní gbangba.
Torí ẹ̀ ló jẹ́ kí n ṣàlàyé wípé o ti fẹ́yàwó méjì, ó wá lọ fẹ́ ṣe restitution. Àánú rẹ̀ ṣe mí.
Gbangba.
Òun fi ọjọ́ ọ̀la rẹ̀ òun fi ń ṣeré. Ẹ jẹ́ ká wọnú Bíbélì.
Agbára rẹ̀
Nínú gbogbo Old Testament, gbogbo àwọn tó wà nínú Old Testament, ẹ jẹ́ ká wò wọ́n, pàápàá jùlọ Dáfídì. Dáfídì ó tún pa Ùráyà, ó gba ìyàwó Ùráyà, ó tan Ùráyà lọ sójú ogun, ó sì gba ìyàwó ẹ̀. Síbẹ̀síbẹ̀, Bíbélì jẹ́ kó yé wa wípé Dáfídì ó tó jẹ́ ẹni bí ọkàn.
Ló gbà ní
Ẹ jẹ́ ká wá wo nínú New Testament, ta ló jẹ́ ẹni ọkàn Ọlọ́run?
agbára
Ta lọ́lọ́run pè ní ẹni bí ọkàn rẹ̀ nínú New Testament?
Ń gbà wá.
Nínú Old Testament, Ọlọ́run pè Noah, ó pè ní ẹni tó rí ojú rere gbà.
Tó jẹ́wọ́ rẹ̀ Gbà.
Wọ́n ń tàn wá jẹ ni. Ẹ má kó bára yín. Ìwọ́ tó ti níyàwó méjì mẹ́ta, gbàdúrà kọ́lọ́run fún ọ lórí ọ̀fẹ́ láti máa tọ́jú gbogbo wọn.
Ló gbà ní gbangba.
Gbogbo àwọn èèyàn tó wà nínú Old Testament, tẹ́ bá wò dáadáa, wọ́n ń ṣètùtù sọ́lọ́run, gbogbo wọn sì rí ojú rere gbà lọ́wọ́ Ọlọ́run.
Ló fi ń
Ẹ jẹ́ ká wá wo nínú New Testament, ta ló rí ojú rere gbà lọ́wọ́ Ọlọ́run nínú New Testament? Ẹ mú jáde fún mi. Ṣé Paul apostoli lórí ojú rere gbà lọ́wọ́ Ọlọ́run nínú New Testament ni? Ẹ má yẹ ká tanra wa jẹ́ o. Restitution, nǹkan tó lágbára ni o, kò sì sọ̀rọ̀.